Ṣé ká ní wípé ìpàǹpara rẹ̀ ó lóun pajá pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ti sọ di mímọ̀ wípé wọ́n ti kẹ́fín ọkọ̀ èyí tí wọ́n lò láti fi lọ́ọ́ dabarú ètò èyí tí gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè èyí tí ó lọ́ọ́ ṣe ní ààfin ti Àtáọ̀jà ti ìlú Òṣogbo. Kòkòrò tí ń jẹ̀fọ́ abẹ́ ẹ̀fọ́ náà ni àwọn Yorùbá sọ wípé kòkòrò náà wà. Ṣé ká ní wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord náà ni wọ́n fẹ́ ṣe ìkọlù sí gómìnà Adémọ́lá Adélékè pẹ̀lú Davido, tàbí káwò wípé àwọn olóṣèlú ló dọ́gba lùmọ̀kọ́rọ́ yìí pẹ̀lú ohun tí iléeṣẹ́ ọlọ́pàá ní wípé àwọn rí nínú ọkọ̀ Sienna èyí tí wọ́n rí gbà padà, èyí tí àwọn jàǹdùkú ẹ̀dọ́ ọ̀hún tó lọ́ọ́ fi ṣọṣẹ́ ní ààfin ti ọba náà? Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ alátakò jẹ́ kó di mímọ̀ wípé ẹni tó léwájú ìṣẹ̀lẹ̀ láabi náà, tó léwájú àwọn jàǹdùkú ẹ̀dọ́ ọ̀hún lọ sí ààfin ọba ọ̀hún, Adémọ́lá Adélékè gangan fúnra rẹ̀, òun ni ó yọ̀ǹda arákùnrin náà kúrò ní ọgbà ẹ̀wọ̀n níbi tó wà látàrí àwọn ìwà aburú èyí tó ti ṣe láàrin ìlú. Níbo ni iléeṣẹ́ ọlọ́pàá ti rí ọkọ̀ èyí tí wọ́n sọ wípé wọ́n fi wá ṣe ìjàmbá níbi ètò èyí tí gómìnà ọ̀hún lọ ṣe, àti wípé báwo gan ni ọ̀rọ̀ ṣe gbẹnu tán mọ́ gómìnà Adémọ́lá Adélékè lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí, àti báwo gangan ni Small Rugged, báwo ló ṣe rí láàrin ìlú, ìyẹn Taoreed Adémọ́lá? Ìròyìn yìí ló ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lọ́wọ́. Ẹ fàpèrè tẹ́ẹ̀dì kẹ́ máa bá ìròyìn yìí bọ̀. Yemẹja bínú tán o, ó gba ẹ̀mí lẹ́nu ènìyàn 46 nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú omi kan èyí tí ó wáyé ní agbègbè kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ ibi tí wọ́n ti wá, wọ́n ti dẹ́mi àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ méjì sí alága ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Rivers. Oró ńlá lẹ̀dá ní orin tí ó gba agbègbè náà kan níbi tí wọ́n ti ń sun ẹkún kíkorò lórí bí àwọn jàǹdùkú ẹ̀dọ́ ọ̀hún bí wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ méjèèjì yìí ní ìfọ̀nà ìfọ̀ṣù láláì wo ti àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn yìí. Àwọn jàǹdùkú agbébọn tún ti gbẹ̀mí lẹ́nu àwọn fìjìláńtẹ́ méjì. Wọ́n jí àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Kaduna nínú ìkọlù tuntun àyọ̀rọ̀ náà èyí tí ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà. Àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ti ṣe iṣẹ́ akíkanjú pẹ̀lú bí wọ́n ṣe dóòlà àwọn 39, ìyẹn 39, èyí tí àwọn ajínigbé jí gbé nínú iṣẹ́ ìríjú tuntun èyí tí wọ́n ṣe láàrin ọjọ́ 17 sí ọjọ́ 19, ìyẹn August 17 to August 19 ní ọdún tí a wà yìí. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Lẹ́yìn tí àwọn jàǹdùkú ẹ̀dá agbébọn apanilẹ́kúnjayé tí wọ́n ya bo ibi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè níbi tó ti ń ṣe wẹ̀jẹwẹ̀mu àti ìdáwọ́ ìdùnnú ní ààfin ti Àtáọ̀jà ti ìlú Òṣogbo pẹ̀lú bí ó ṣe ti gba ìwé ẹ̀rí ìdápadàsípò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí bí ó ṣe jáwé olúborí nínú ètò ìdìbò tó kọjá ní ìpínlẹ̀ náà, táwọn jàǹdùkú ẹ̀dá sì lọ sí ibi tí wọ́n ti ń ṣe ètò náà tí wọ́n sì lọ dabarú ètò ọ̀hún mọ́ wọn lọ́wọ́. Ṣèbí ìròyìn gbé jáde wípé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Taoreed Adémọ́lá tí gbogbo ènìyàn mọ̀ sí Small Rugged, tí ó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Ẹyẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ni ó léwájú àwọn ikọ̀ jàǹdùkú yìí wá sí ààfin ti Àtáọ̀jà nílùú Òṣogbo láti wá dabarú ètò náà. Ṣùgbọ́n ìròyìn yìí tí ó tún tẹ iléeṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́, ìròyìn fi síta wípé Taoreed Adémọ́lá ọ̀hún, ẹni tí ó ti ṣe ẹ̀ṣẹ̀ kan rí tẹ́lẹ̀ tí ó sì wà nínú ọgbà àtúnrọ̀ ìwà, ìyẹn ọgbà ẹ̀wọ̀n nílùú Òṣogbo, ni ẹni tí í ṣe gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà Adémọ́lá Adélékè, ni ó gbà kalẹ̀ tí ó sì dá padà sí àárín ìlú, èyí tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò sì jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí í ṣe gómìnà ọ̀hún ló fẹ́ lo arákùnrin Taoreed Adémọ́lá tí gbogbo ènìyàn mọ̀ sí Small Rugged yìí nínú ètò ìdìbò èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá ti wá jẹ́ kó di mímọ̀ wípé ọkọ̀ Sienna èyí tí àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú ẹ̀dá ọ̀hún èyí tí wọ́n fi wá ṣe ọṣẹ́ láabi wọn ni wọ́n ti padà kẹ́fín ní agbègbè kan tí wọ́n pè ní Gbẹ̀jà ní agbègbè Òkè Baálẹ̀ lọ́ṣọ́gbó. Níbi bẹ̀ ni wọ́n ti rí ọkọ̀ Toyota Sienna ọ̀hún èyí tí wọ́n kẹ́fín láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá èyí tí ó ń gbógun ti ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Violent Crime Response Unit, VCRU, èyí tí CSP Afọlábí Lukman èyí tí ó léwájú wọn láti lọ́ọ́ fi kẹ́fín àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún. Ṣùgbọ́n ìròyìn míì tún jẹ́ kó di mímọ̀ wípé kó tó di pé àwọn igun ọlọ́pàá ọ̀hún, kó tó di pé wọ́n dé ibi tí ọkọ̀ náà wà, àwọn jàǹdùkú ẹ̀dá náà ni wọ́n ti kúrò níbẹ̀ èyí tó sì ti sá lọ. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé àwọn ohun tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ti Accord Party ni wọ́n bá nínú ọkọ̀ Sienna ọ̀hún, tí ọ̀rọ̀ sì jẹ́ jáde láti ọ̀dọ̀ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Abiodun Ọ̀jẹ̀lábí. Nígbà tí àwọn oníròyìn sì fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ó jẹ́ kó di mímọ̀ pé òun ò tí ì fẹ́ sọ kankan lórí Iṣẹ́ ìwádìí èyí tí iléeṣẹ́ ọlọ́pàá èyí tí wọ́n ń ṣe lọ ọ̀hún kó má bàa dabarú bí ètò iṣẹ́ ìwádìí náà ṣe ń lọ. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn wípé lọ́gán tí iṣẹ́ ìwádìí bá ti parí ni àwọn yóò ké sí àwọn oníròyìn tí àwọn yóò sì fi ọ̀rọ̀ ọ̀hún tó wọn létí. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nínú àtẹ̀jáde èyí tó fi síta láti ọ̀dọ̀ ẹni tí í ṣe èèkàn nínú ẹgbẹ́ òṣèlú náà, Rẹ̀mí Ọmọwáyé, ni ó rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láti jọ̀wọ́ láti jẹ́ kí àlàáfíà jọba ní ìpínlẹ̀ náà, kí ó sì má lo àwọn jàǹdùkú olóṣèlú láti máa fi dabarú àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n sọ di mímọ̀ wípé ṣe rí ẹni tí ó léwájú àwọn alákatakítí ọ̀hún, Taoreed Adémọlá, tí gbogbo ènìyàn mọ̀ sí Small Rugged Adémọlá Adeleke gangan fúnra rẹ̀, ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ni ó fi arákùnrin ọ̀hún sílẹ̀ kúrò ní ọgbà àtúnrọ̀ ìwà, ìyẹn ọgbà ẹ̀wọ̀n tí arákùnrin yìí wà tẹ́lẹ̀, ibi tí ó ti ń jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀, láti lò ó fún ètò ìdìbò yìí tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ òṣèlú APC ní wàá jẹ́ kó di mímọ̀ wípé ṣèbí àwọn jàǹdùkú èyí tí ẹgbẹ́ òṣèlú Accord láti ọ̀dọ̀ gómìnà wọn èyí tí ó ń lò láti lè fi dabarú ètò ìdìbò náà ni wọ́n ti padà kọjú ìjà sí i, tí ó sì di wípé èsúrú pàdídà ó ti ń lé ajá báyìí. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ṣèbí àwọn ni àwọn ń jẹ́ kí àlàáfíà jọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti àtẹ̀yìnwá, ṣùgbọ́n láti ìgbà tí gómìnà Adémọlá Adélèké tí ó ti padà dé orí ipò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ti ń lo àwọn jàǹdùkú olóṣèlú láti máa fi dabarú àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun, táwọn sì ti ń lọgun rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́, èyí tí gbogbo ayé ti mọ̀ báyìí. Ó wáá sọ wípé òun rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adélèké láti lo agbára rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò tí a wà yìí láti lè pe àwọn jàǹdùkú olóṣèlú èyí tí wọ́n ń dabarú ètò àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun wá sí àkíyèsí, kó sì gún wọn ní kẹsẹ́ láti lè pa gbogbo ìwà rádaràda wọn mọ́ kí wọ́n má bàa dabarú àlàáfíà ní ìpínlẹ̀ náà. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n nílò àlàáfíà èyí tí ó fẹsẹ̀ múlẹ̀ láláì ní ẹja bákan nínú. Bákan náà ni ẹgbẹ́ tó ń rí sí ìpolongo ìdìbò fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nínú ètò ìdìbò yìí tí ó wáyé kọjá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí ẹni tí ó ṣe aláìsí nínú ìṣẹ̀lẹ̀ láabi náà. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ní àná èyí tí àwọn ọlọ́pàá tí wọ́n kéde ìdàgbàsókè yìí nínú iṣẹ́ ìwádìí èyí tí wọ́n ṣe, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó wà ní ìlú Àbújá ní ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí wọ́n ti ṣe ìpàdé ìdákọ́ńkọ́, níbi tó ti lọ́ọ́ fi ìwé ẹ̀rí èyí tí ó gbà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́ọ́ fi hàn ẹni tí í ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti lọ́ọ́ fi hàn án àti láti dáwọ́ ìdùnnú pẹ̀lú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti wá ń sọ nínú ojú ìwòye wọn wípé ṣé kìí ṣe wípé gómìnà Adémọlá Adélèké ni ó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní àsìkò tí a wà yìí. Bákan náà ni àwọn ẹlòmíràn ni wọ́n tún ń pe gómìnà ọ̀hún sí àkíyèsí wípé kí ó tètè lo agbára rẹ̀ láti lè fi pe àwọn jàǹdùkú ẹ̀dá èyí tí wọ́n ń dá wàhálà lẹ̀ sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun sí àkíyèsí, kí ọ̀rọ̀ ọ̀hún kó má bàa búrẹ́kẹ́ ju bí ó ṣe wà yìí lọ. Kò dín ní àwọn ènìyàn 46, ìyẹn 46, tí wọ́n ti jẹ́ Ọlọ́run nípè nínú ìṣẹ̀lẹ̀ láabi kan èyí tó ṣẹlẹ̀ ní odò kan nígbà tí ọkọ̀ ojú omi kan tí ó ń kọjá lọ ní agbègbè tí wọ́n pè ní Gorau níjọba ìbílẹ̀ Goronyo ní ìpínlẹ̀ Sokoto. Ọkọ̀ ojú omi yìí ni ó ń gbé àwọn ènìyàn tí wọ́n jẹ́ 87, ìyẹn 77, nínú èyí tí a ti rí àwọn àgbẹ̀, àwọn obìnrin àti àwọn ọmọdé tí wọ́n wà nínú ọkọ̀ ojú omi yìí, kó tó di pé ọkọ̀ ojú omi yìí yí bírí tí ó sì dojúbolẹ̀, tí gbogbo wọn sì wọnú omi ọ̀hún lọ, tí wọ́n sì mú kún, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì jẹ́ Ọlọ́run nípè nífọ̀nà ìfọ̀ṣù. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ iléeṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́, ìròyìn jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ṣẹlẹ̀ ní àná Ọjọ́bọ̀, ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2026 tí a wà yìí. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Sokoto yóò máa sọ̀rọ̀, wọ́n sọ di mímọ̀ pé àwọn 46, ìyẹn 46, ni wọ́n ti rí òkú wọn yọ nínú odò ọ̀hún, tí ó sì jẹ́ wípé àwọn 15 ni wọ́n ti padà dóòlà wọn, ìyẹn 15 passengers ni wọ́n ti padà dóòlà wọn Kúrò nínú ìṣẹ̀lẹ̀ láabi náà. Nígbà tí ó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Sokoto, DSP Ahmad Rufai, ni ó jẹ́ kó di mímọ̀ pé ikọ̀ tó ń dóòlà àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀ sí ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ó sì kù àwọn ènìyàn 16, ìyẹn 16, tí wọ́n sì wà nínú odò ọ̀hún títí di àsìkò tí a fi ń ka ìròyìn yìí jáde láti iléeṣẹ́ Yorùbá Gidi TV. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò yìí tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ wọn ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ sí ọ̀rọ̀ ọ̀hún níwọ̀nyí: àjọ NEMA, ìyẹn àjọ èyí tí ó ń rí sí ohun pàjáwìrì ní orílẹ̀-èdè wa Nàìjíríà, àjọ SEMA, àjọ tó ń rí sí ohun pàjáwìrì ní ìpínlẹ̀ Sokoto, tó fi mọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Bákan náà ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn 46 ọ̀hún ni wọ́n ti kó òkú wọn jáde kúrò nínú odò, nígbà tí wọ́n sì ti dóòlà àwọn 15, ìyẹn 15, kúrò ní inú odò náà. Ó sì kù àwọn ènìyàn 16, ìyẹn 16, tí wọ́n wà nínú odò ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ wípé ọkọ̀ ojú omi náà ni ó kó àwọn ènìyàn 87, ìyẹn 77, kó tó di pé ọkọ̀ ojú omi ọ̀hún ó yí bírí, ó sì dojú dé. Ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà yìí tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ tí kò fi orúkọ rẹ̀ síta látàrí bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe rí ni ó jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ṣẹlẹ̀ ní òwúrọ̀ Ọjọ́bọ̀ àná, níbi tí àwọn tó jẹ́ wípé wọ́n wà nínú ọkọ̀ ojú omi ọ̀hún wọ́n ti ń lọ sí oko wọn, èyí tí wọn yóò gba orí omi ọ̀hún kọjá lọ síbi bẹ̀. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n rí sí ohun pàjáwìrì ní ìpínlẹ̀ Sokoto àti ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n tètè jí gìrì síbẹ̀ láti wá dóòlà àwọn èèyàn tó fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ láabi náà. Ṣùgbọ́n nígbà tí òun náà yóò máa sọ̀rọ̀, ẹni tí í ṣe adíje du ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Maina Daniya, ni ó fi ìkẹ́dùn rẹ̀ hàn sí irú ìṣẹ̀lẹ̀ láabi náà, tí ó sì tún rọ ìjọba ìpínlẹ̀ Sokoto láti bá wọn wá ojútùú nípa ṣíṣe afárá sí orí odò ọ̀hún kí ó má bàa máa gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn. Àtẹ̀jáde yìí ni ó jẹ jáde nínú ọ̀rọ̀ kan èyí tí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní ẹ̀ka ìgbéròyìn jáde, ìyẹn Aminu Abdullahi, tí ó fi síta, tí ó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ àgbọ́sọgbànú àti àgbọ́gbárímú. Bákan náà ni ó kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn èyí tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ láabi náà, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé Ọlọ́run yóò padà fi òfò rẹ̀ mí. Bákan náà ni ó rọ ìjọba ìpínlẹ̀ Sokoto wípé ìgbáyégbádùn àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà ló yẹ kó jẹ ìjọba ọ̀hún lógún, kí ìjọba ìpínlẹ̀ Sokoto kí wọ́n bá wọn wá ọ̀nà èyí tí yóò rọrùn fún àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ náà láti lè máa lọ sí oko wọn, kí ọ̀pọ̀lọpọ̀ wọn má bàa máa gba orí omi ọ̀hún kọjá, nítorí pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ni ó ti ṣẹlẹ̀ rí, èyí tí ó sì gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ṣùgbọ́n lásìkò yìí, àwọn ènìyàn 46 ni ó ti bá ìṣẹ̀lẹ̀ láabi yìí lọ, nígbà tí wọ́n sì ti rí àwọn ènìyàn 15, ìyẹn 15, wọ́n ti dóòlà wọn, tí ó sì kù àwọn ènìyàn 16, ìyẹn 16, nínú odò náà, tí wọ́n sì ń ṣe alamí ibi tí wọ́n wà, bóyá wọ́n ti jáde láyé ni àbí wọ́n sì wà nínú odò ọ̀hún. Àwọn jàǹdùkú agbébọn apanilẹ́kúnjayé tí a mọ̀ sí báńdíìtì ni wọ́n tún ti gbẹ̀mí lẹ́nu àwọn fìjìláńtẹ́ kan, tó sì tún ti jí ìyá àti ọmọ kan gbé ní ìpínlẹ̀ Kaduna nínú ìkọlù tuntun èyí tí wọ́n ṣe sí agbègbè kan tí wọ́n pè ní Kiwata Millennium City ní ìpínlẹ̀ Kaduna. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó jẹ jáde, fìjìláńtì ọ̀hún ni wọ́n pe orúkọ rẹ̀ ní Mustapha Baba, èyí tí àwọn ajínigbé ọ̀hún tí wọ́n yin ìbọn mọ́ lẹ́yìn ìgbà tí ó dábùú wọn lọ́nà kí wọ́n má bàa rí iṣẹ́ láabi wọn ṣe. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n gbé arákùnrin Mustapha Baba ọ̀hún dé ilé ìwòsàn kan tí wọ́n pè ní Barau Dikko Specialist Hospital tó wà ní ìpínlẹ̀ Kaduna ni oníṣègùn òyìnbó tó wà níbẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé arákùnrin Mustapha Baba ọ̀hún ni ó ti padà tàtẹ̀rù nípa. Ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe àbúrò fún Mustapha Baba, ìyẹn Yusuf Baba, tó sì fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ lórí ọ̀rọ̀ tó fi síta lórí ìkànnì ayélujára, ìyẹn social media. Níbi bẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ láabi yìí ni àwọn jàǹdùkú yìí ni wọ́n ṣe sí ẹ̀gbọ́n òun Mustapha Baba, ẹni tí ó ṣe iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ ní alẹ́ ọjọ́rú. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó tún jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe iṣẹ́ láabi yìí tán ni wọ́n tún lọ sí mọ́sálásí kan tí wọ́n pè ní Mairago Friday Mosque, tí wọ́n sì béèrè fún ẹni tí ó ní mọ́sálásí ọ̀hún. Ṣùgbọ́n àwọn ènìyàn tó wà níbẹ̀ ni wọ́n sọ wípé ẹni tó ní mọ́sálásí náà ni kò sí nílé nígbà tí àwọn jàǹdùkú ọ̀hún wọ́n lọ sí mọ́sálásí ọ̀hún, èyí tí wọ́n sì gbé ìyàwó ẹni tó ní mọ́sálásí náà Pẹ̀lú ọmọ rẹ̀ ọkùnrin, tí wọ́n sì gbé àwọn méjèèjì sá lọ lọ síbikíbi tí ẹnikẹ́ni ò mọ̀. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ti ń di lemọ́lemọ́ ní agbègbè kan tí wọ́n pè ní Kuyata ní Millennium City ní ìpínlẹ̀ Kaduna. Bákan náà ni àwọn jàǹdùkú ẹ̀dá yìí ni wọ́n tún jí àwọn márùn-ún mìíràn gbé nínú ìkọlù tuntun èyí tí wọ́n ṣe lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá kan ní agbègbè kan tí wọ́n pè ní Police Estate ní Babansaura ní ìpínlẹ̀ Kaduna. Ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé látàrí bí àwọn ọlọ́pàá ṣe gba ìpè wípé àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún ni wọ́n ti kúrò ní agbègbè Millennium City níbi tí wọ́n ti pa fìjìláńtẹ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mustapha Baba, tí wọ́n sì tún kúrò níbẹ̀ tí wọ́n lọ sí agbègbè kan tí wọ́n pè ní Police Estate, tí wọ́n sì lọ jí àwọn ènìyàn márùn-ún mìíràn gbé níbi bẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ láabi ṣẹlẹ̀, tí àwọn ìkàn ìkàn àárín ìlú tí wọ́n pé bíríkótó láti ṣe ìpàdé pọ̀ lórí bí ètò ààbò ní agbègbè náà yóò ṣe fẹsẹ̀ múlẹ̀, wọ́n rọ ìjọba ìpínlẹ̀ Kaduna láti jọ̀ọ́ láti bá wọn wá ojútùú sí bí ọ̀nà èyí tí ó wọ inú àwọn ìlú ọ̀hún bí yóò ṣe jẹ́ títọ̀ dáradára, nítorí wípé wọ́n jẹ́ kó di mímọ̀ pé bí ọ̀nà yóò ṣe dáa ni ó fún àwọn jàǹdùkú yìí láàyè láti ṣe ọṣẹ́ láabi wọn, nítorí pé ọ̀nà ọ̀hún kò fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láàyè láti tètè dé ibi tí wọ́n wà. Níbàámu pẹ̀lú ẹni tí í ṣe alága ẹgbẹ́ agbègbè onídàgbàsókè ti Millennium City, Alhaji Abu Muhammad, ni òun náà rọ ìjọba láti jọ̀ọ́ láti bá wọn ṣe àwọn iṣẹ́ àkànṣe èyí tí yóò mú kí ìdàgbàsókè kí ó bá agbègbè Millennium City ní ìpínlẹ̀ Kaduna, láti lè fi jẹ́ kí ètò ààbò kí ó bá fi lè péye ní agbègbè náà. Ṣùgbọ́n títí di àsìkò tí a fi ń ka ìròyìn yìí síta, iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tí ọ̀rọ̀ kàn ní ìpínlẹ̀ Kaduna tó fi mọ́ àwọn èèkàn èèkàn lẹ́ka ìjọba ni wọn ò tí ì sọ kankan lórí ọ̀rọ̀ ọ̀hún. Àwọn jàǹdùkú agbébọn apanilẹ́kúnjayé èyí tí ẹnikẹ́ni ò mọ ibi tí wọ́n ti wá ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn méjì tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sẹ́ni tí í ṣe alága ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Cross River, ìyẹn Ọ̀mọ̀wé Thomas Bariere, tí orúkọ àwọn méjì èyí tí wọ́n pa sì jẹ́ Philip Barikiu, tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ọ̀rọ̀ ìkóraẹni-níjàánu, ìyẹn protocol aide, àti ẹnìkejì rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Baripe Barimama ni wọ́n pa ní agbègbè kan tí wọ́n pè ní Bori, tí ó jẹ́ olú ìlú fún ẹ̀yà Ògònì ní orílẹ̀-èdè Nàìjíríà. Iṣẹ́ ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ pa olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò níjọba ìbílẹ̀ náà, ìyẹn Latem Kain, èyí tí wọ́n ti pa ní agbègbè Bori, ni wọ́n tún lọ dẹ́mi àwọn méjèèjì yìí ní ègbodò látàrí bí àwọn ọ̀dọ́ kan èyí tí inú bí tí wọ́n sọ wípé àwọn ò fẹ́ bí ẹni tí í ṣe alága ìjọba ìbílẹ̀ náà, ìyẹn Ọ̀mọ̀wé Thomas Bariere, bí ó ṣe ń tukọ̀ ìṣàkóso ìjọba ìbílẹ̀ ọ̀hún ló mú kínú bí wọn tí wọ́n fi ń gbẹ̀mí lẹ́nu àwọn tí wọ́n jẹ́ ìsọmọgbé rẹ̀. Èyí ló mú kí làásìgbò kí ó bẹ́lẹ̀ ní agbègbè Bori ní ìpínlẹ̀ Rivers. Ìròyìn tún gbé wípé ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n pa ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Bariku ni ó dágbére fún ayé lójú ẹsẹ̀ níbi tí àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún tí wọ́n ti ṣe ìkọlù sí, nígbà tí ẹnì kejì rẹ̀ Bàrípé èyí ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn kó tó di wípé ẹlẹ́ran tú u. Nígbà tí ó dé ilé ìwòsàn náà, ẹni tí wàá ṣe alága ìjọba ìbílẹ̀ ọ̀hún, Ọ̀mọ̀wé Thomas Bariere, ni ó ti wá kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn méjèèjì ọ̀hún, tí ó sì jẹ́jẹ̀ẹ́ wípé àwọn tí wọ́n pa àwọn ènìyàn yìí ni wọn yóò ṣàwárí, tí wọn yóò sì fi ojú wọn ba ilé-ẹjọ́ lọ́gán tí wọ́n bá ti mú wọn. Ìròyìn gbé jáde wípé ẹni tí í ṣe alága ìjọba ìbílẹ̀ ọ̀hún ni ó ti kọ́kọ́ lọ síbi tí wọ́n ti lọ ṣekú pa àwọn ẹni yìí, tí inú sì bí gidi, èyí tí ó sì ṣe ìlérí fún gbogbo àwọn ènìyàn tó wà ní agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ wípé ìṣèjọba òun yóò rí dájú wípé òun ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè rí dájú wípé wọ́n rí àwọn ẹni yìí, wọ́n rí wọn mú níbi tí wọ́n bá sá pamọ́ sí. Nígbà tí ọ̀rọ̀ yóò fi máa jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Rivers, Blessing Agabe, ni òun náà jẹ́ kó di mímọ̀ pé àwọn ti gbọ́ nípa ọ̀rọ̀ yìí, tí àwọn sì ti ṣetán láti tanná wo ibi tí ọ̀rọ̀ ọ̀hún ti wọ́ wá àti àwọn ènìyàn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti ṣeṣẹ́ àṣeyọrí kan pẹ̀lú bí wọ́n ṣe dóòlà àwọn ènìyàn tí wọ́n jẹ́ 39 ìyẹn 39, èyí tí àwọn ajínigbé jí gbé, tí wọ́n sì tún gbẹ̀mí àwọn tí wọ́n jẹ́ alákatakítí èyí tó fẹ́ máa domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú yíká orílẹ̀-èdè yìí láti ọjọ́ 17 títí wọ ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2026 yìí, níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n fi síta fún àjọ èyí tí ó ń kọ́ ìròyìn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn News Agency of Nigeria, ní ọjọ́bọ̀ àná nílùú Àbújá. Níbi wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ ọmọ ológun ti ilẹ̀ wa Nàìjíríà ti Fásányàmá ni wọ́n ti dóòlà àwọn 14 kan èyí tí àwọn ajínigbé jí gbé nígbà tí wọ́n lọ sí inú igbó kan tí wọ́n pè ní Madakai Forest níjọba ìbílẹ̀ Sabuwa ní ìpínlẹ̀ Katsina. Níbi ibẹ̀ wọ́n ti dóòlà àwọn 14 yìí èyí táwọn ajínigbé tí wọ́n jí gbé ní apá agbègbè bẹ̀. Nígbà tí ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn 14 yìí tí wọ́n dóòlà ọ̀hún, nínú wọn la ti rí àwọn ọkùnrin mẹ́fà àti àwọn obìnrin mẹ́jọ èyí tí àwọn ajínigbé jí gbé láti àwọn ibi tó yàtọ̀ síra wọn bíi agbègbè Dandume, Bakori àti Funtua ní ìpínlẹ̀ Katsina. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n tún dóòlà àwọn méjì kan èyí tí àwọn ajínigbé jí gbé tí wọ́n sì tún yin ìbọn mọ́ wọn ní ìlú kan tí wọ́n pè ní Kwanoni níjọba ìbílẹ̀ Tsafe ní ìpínlẹ̀ Zamfara, lẹ́yìn ìgbà tí wọ́n gba ìpè pàjáwìrì wípé àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún ni wọ́n ti wà ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n sì ń ṣe ọṣẹ́ lọ́wọ́. Bákan náà, ní ìpínlẹ̀ Kebbi ní iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà jẹ́ kó di mímọ̀ pé wọ́n dóòlà àwọn mẹ́ta kan èyí tí àwọn ajínigbé jí gbé nínú ètò kan tí wọ́n pè ní search and rescue, ìyẹn ṣe ìwádìí rẹ̀ kí ẹ sì dóòlà wọn ní agbègbè kan tí wọ́n pè ní Huda ní ìjọba ìbílẹ̀ Danko Wasagu ní ìpínlẹ̀ Kebbi. Bákan náà ni ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n pè ní Operation Mesa ni àwọn náà tún lọ bá àwọn ajínigbé ní ibùba wọn ní agbègbè Ìsánlú Ẹ̀sà níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi. Níbi bẹ̀ ni wọ́n ti dóòlà arákùnrin kan èyí tí àwọn ajínigbé jí gbé nínú oko rẹ̀. Bákan náà, ní ìpínlẹ̀ Taraba, ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n pè ní Wheel Stroke ni wọ́n fi agbára wọn hàn pẹ̀lú bí wọ́n ṣe dóòlà àwọn 18, ìyẹn 18, èyí táwọn ajínigbé jí gbé ní agbègbè kan tí wọ́n pè ní Kwatambaji ní ìjọba ìbílẹ̀ Ibi ní ìpínlẹ̀ Taraba, èyí tí àwọn ajínigbé ọ̀hún sì sá lọ lẹ́yìn ìgbà tí wọ́n fojú gan ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ ọmọ ológun. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ènìyàn tí wọ́n ti dóòlà yìí ni wọ́n ti dá wọn padà, tí gbogbo wọn sì ti lọ darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn láyọ̀ àtàláfíà. Bákan náà, ní ìpínlẹ̀ Kwara, ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n pè ní Operation Savannah Shield ni wọ́n ti lọ dóòlà àwọn méje kan èyí tí àwọn ajínigbé jí gbé nígbà tí wọ́n ń ṣe ìpàráàrò ní ọwọ́ alẹ́ ní agbègbè kan tí wọ́n pè ní Látàndájì níjọba ìbílẹ̀ Patagi ní ìpínlẹ̀ Kwara. Bákan náà ni ikọ̀ ọmọ ológun ọ̀hún tún ṣe àfikún ọ̀rọ̀ wọn wípé àwọn ènìyàn tí wọ́n dóòlà ọ̀hún ní ìpínlẹ̀ Kwara ni wọ́n dóòlà wọn ní nǹkan bíi ọwọ́ aago 9 alẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàráàrò. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n tún gbẹ̀mí lẹ́nu àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá alákatakítí, àwọn karambání tí a tún mọ̀ sí báńdíìtì, ní agbègbè kan tí wọ́n pè ní Alábẹ́ Ìdẹ̀ra níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà níbi tí wọ́n ti ń ṣe ìpàráàrò wọn ní àwọn alákatakítí ni wọ́n ti gẹ̀gùn dè wọ́n lójúgbó tí wọ́n sì ṣínà ìbọn bo àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, ṣùgbọ́n àjẹkún ìyà ni ó jẹ ẹni tí ò lè dáni mú tó tún dènà deni ní ọ̀rọ̀ ọ̀hún jẹ́ fún àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú ẹ̀dá ọ̀hún. Lẹ́yìn ìgbà tí wọ́n lọ gẹ̀gùn de àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, làwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n tún gbéná kojú wọn tí wọ́n sì tún pa díẹ̀ lára àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá náà kó tó di wípé gbogbo wọn fi ẹsẹ̀ fẹ́. Ara ohun tí wọ́n gbà ní ibi ìkọjú ìjà síra wọn ní ìbọn AK-47 tí ó jẹ́ atamátàsé pẹ̀lú àwọn ọta ìbọn lóríṣiríṣi tó fi mọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti ẹ̀rọ kan èyí tí ó jẹ́ ẹ̀rọ agbòòrùn dúró tí a mọ̀ sí solar panel, tí ọ̀kan lára àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà sì fara gbọgbẹ́ ọta ìbọn yánnayànna kó tó di pé wọ́n gbé lọ sí ilé ìwòsàn ibi tó ti ń gba ìtọ́jú. Bákan náà ní ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ní apá ẹkùn àríwá ìlà oòrùn ilẹ̀ yìí tí a mọ̀ sí ti Adinkai ni àwọn náà tún ti ṣàwárí àwọn kan èyí tó jẹ́ wípé wọ́n jingiri nínú kí wọ́n máa gbé ohun ìjagun lọ báwọn jàǹdùkú ẹ̀dá ní ìpínlẹ̀ Borno. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ ọmọ ológun ti 151 Task Force Battalion àti ikọ̀ dìgbòlùjà tí a mọ̀ sí Civilian Joint Task Force ni wọ́n ti jọ ṣiṣẹ́ papọ̀. Wọ́n sì ti ráwọ́ tó àwọn obìnrin márùn-ún èyí tí wọ́n ń kó àwọn ohun ìjagun àti ohun Olóró tó fi mọ́ àwọn oúnjẹ lọ bá àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú ẹ̀dá ní agbègbè kan tí wọ́n pè ní Nguro Soye níjọba ìbílẹ̀ Bama ní ìpínlẹ̀ Borno. Bákan náà ní ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n tún ṣàfihàn rẹ̀ wípé ohun tí wọ́n gbà ní ọwọ́ wọn ní àwọn súwìtì tí ó jẹ́ 75, ìyẹn 65 pack of sweets, àti àwọn bisikíìtì tí ó jẹ́ 167, ìyẹn 117 pack of biscuits, tó fi mọ́ àwọn àpò iyọ̀ tí ó jẹ́ 97, ìyẹn 167 sachets of salt, tó fi mọ́ àwọn nǹkan mìíràn èyí tó jẹ́ pé ẹnu jẹ ni wọ́n gbà lọ́wọ́ àwọn obìnrin márààrún yìí àti àwọn ohun ìjagun mìíràn. Bákan náà ní ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ẹ̀ka ti 159 Battalion ni àwọn náà tó ráwọ́ tó àwọn alákatakítí méjì kan tó jẹ́ pé àwọn náà jingiri nínú bí wọ́n ṣe ń kó àwọn ohun ìjagun lọ bá àwọn jàǹdùkú ẹ̀dá ní ìpínlẹ̀ Yobe ní apá ibìkan níbi tí wọ́n ti ń ṣe iṣẹ́ òòjọ́ wọn, níbi tí wọ́n ti ń dá àwọn ọkọ̀ dúró ní Maine ní agbègbè Giedam ní ìpínlẹ̀ Yobe. Níbi ibẹ̀ wọ́n ti ráwọ́ tó àwọn méjì yìí. Ohun tí wọ́n gbà lọ́wọ́ wọn ni àwọn oògùn olóró bíi sìgá, kánábìsì, àwọn ẹ̀rọ ìléwọ́ tó fi mọ́ àwọn káàdì ìdánimọ̀ àwọn ènìyàn yìí, tó fi mọ́ káàdì ìdìbò alálòpẹ́ kan àti ATM card, tó fi mọ́ owó tí ó jẹ́ 111,500 náírà, ìyẹn ₦11,500 ni wọ́n gbà lọ́wọ́ wọn. Bákan náà ní ìpínlẹ̀ Adamawa, ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ẹ̀ka ti 232 Battalion ni àwọn náà tó ráwọ́ tó àwọn alákatakítí ikọ̀ ti ISWAP méjì ní agbègbè kan tí wọ́n ń pè ní agbègbè Garaha ní ìjọba ìbílẹ̀ Hong, ìpínlẹ̀ Adamawa. Lára ohun tí wọ́n gbà ní ọwọ́ àwọn méjèèjì ọ̀hún ni àwọn ẹ̀rọ ìléwọ́ lóríṣiríṣi tó fi mọ́ òpó ojú ìpè tí a mọ̀ sí SIM card, ọ̀rún àti ọfà tí a mọ̀ sí bow and arrow, tó fi mọ́ àwọn ìbọn àgbélẹ̀rọ mẹ́rin kan èyí tí wọ́n tún gbà lọ́wọ́ wọn àti àwọn ohun ìjagun mìíràn. Bákan náà ní ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n tún ráwọ́ tó àwọn mẹ́fà mìíràn èyí tí wọ́n jingiri nínú kí wọ́n máa ṣe ìdúnàdúrà oògùn olóró ní agbègbè kan tí wọ́n pè ní Bamboa ní ìpínlẹ̀ Borno, èyí tó sì gba àwọn oògùn olóró bíi igbó àti àwọn nǹkan mìíràn ní ọwọ́ wọn. Ní ìpínlẹ̀ Nasarawa, ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ẹ̀ka ti 177 Battalion ni wọ́n tún ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àjọ èyí tí ó ń gbógun ti lílo oògùn olóró ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn NDLEA, tí wọ́n sì ráwọ́ tó àwọn kan tó jẹ́ wípé àwọn ń ṣe fàyàwọ́ oògùn olóró ní agbègbè Nasarawa kó tó di wípé wọ́n ráwọ́ tó wọn ní ojú òpópónà Kẹ́fí sí ìlú Àbújá. Níbi ibẹ̀ ni wọ́n ti ráwọ́ tó wọn tó sì gba oògùn olóró tí ó jẹ́ áìsì ní ọwọ́ wọn. Bákan náà ni ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà wọ́n tún ba àwọn ohun ìbúgbàmù tí a mọ̀ sí àdó olóró wọ́n bàjẹ́ ní ìpínlẹ̀ Borno, níbi tí àwọn tí wọ́n jẹ́ alákatakítí níbi tí wọ́n kẹ́ sí láti lọ́ọ́ fi ṣe ọṣẹ́ láabi wọn ní ìpínlẹ̀ Borno. Ṣùgbọ́n àwọn ènìyàn tó wà ní agbègbè náà ni wọ́n tètè kàn sí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà kó tó di wípé wọ́n lọ ba àwọn àdó olóró ọ̀hún jẹ́. Wọ́n wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá àríwá orílẹ̀-èdè yìí, wípé bí wọ́n bá ti kẹ́fìn kankan èyí tí ó lòdì sí àlàáfíà àárín ìlú, kí wọ́n tètè máa kàn sí àwọn ọmọ ológun láti lè gbé ìgbésẹ̀ akin lórí rẹ̀.
Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojúlọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.